Ìbọn márùn-ún ni wọ́n kà mọ́ Owónikókó lọ́wọ́ nìjẹ̀bú-Òde, ó lọ́lọ́pàá kan ló kó o fóun. Ẹní bá rí adúrú àwọn nǹkan ìjà olóró oríṣiríṣiì tí wọ́n bá lọ́wọ́ afurasí adigunjalè ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n porúkọ ẹ̀ ní Akeem Owónikókó, níṣẹ́ lèèyàn yóò kọ́kọ́ rò pé afurasí náà ti ṣí ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta irinṣẹ́ ìjagun ni, torí ó fẹ́rẹ̀ má sí oríṣìí ìbọn tí kò pè sí i lọ́wọ́ tán. Ó sì ti jẹ́wọ́ pé ìǹspẹ́kítọ̀ ọlọ́pàá kan ló máa ń bá òun wá àwọn ìbọn náà jáde, ó lóun ń rà wọ́n ni. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Odùtọ́lá ló sọ̀rọ̀ yìí di mímọ̀ fàlàròyé nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sórí ìkànnì WhatsApp wa lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 13 oṣù kẹjọ yìí. Ṣé òru là á ṣèkà, béèyàn ṣe lọ́sàn-án kò ní farare lọ. Ó ní ọ̀gànjọ́ òru tọ́wọ́ ti pa tẹ́sẹ̀ ti pa ní aago 12 kọjá ọgbọ̀n ìṣẹ́jú làwọn ikọ̀ pàtiróòlù ọlọ́pàá ẹ̀ka iléeṣẹ́ Ìjẹ̀bú Òde èyí tí ACP Adéníyì Ọmọ́sanyì léwájú wọn ṣàdédé rí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Camry kan aláwọ̀ eérú, kò sí nọ́ńbà lára ọkọ̀ ọ̀hún. Ọkọ̀ náà ń bọ̀ látọ̀nà márosẹ̀ Ṣàgámù síjẹ̀bú Òde, àmọ́ ó jọ pé bí awakọ̀ Camry yìí ṣe rí ipá àwọn ọlọ́pàá ń wa ọkọ̀ tiwọn náà bọ̀ lọ́nà ọ̀hún, níṣẹ́ ló ki eré mọ́lẹ̀ kí wọ́n sì tó ṣẹ́jú, ó ti yà bàrà sí òpópónà kan. Ó rò pé àwọn ọlọ́pàá kò ní rí òun, bẹ́ẹ̀ òpópónà tí kò jáde sódì kejì èyí tí wọ́n ń pè ní close ló yà sí. Nígbà tí yóò sì fi dé ìsàlẹ̀ ọ̀nà ọ̀hún, ọ̀nà pin. Bó ṣe kù díẹ̀ káwọn ọlọ́pàá tí wọ́n ń lé bọ̀ ká wọn mọ́, àwọn yòókù tí wọ́n wà nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà bẹ̀rẹ̀ sí í bẹ́ jáde pòkìpòkì. Ìgbẹ́ là fẹ́wé, oko là wá nǹkan bẹ́ẹ̀, níṣe ni kó wá wọn na pápá bora bẹ́ẹ̀. Àmọ́ ọwọ́ bá ọ̀kan nínú wọn tó wọṣọ ìdánimọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ VGN láti fi ṣe arúmọjẹ. Wọn lóun gan ni olórí ikọ̀ apamọ́lẹ́kúnjayé ọ̀hún ni wọ́n bá fi páńpẹ́ òfin gbé e. Ẹ̀yìn èyí ni wọ́n fẹ̀sọ̀ ṣàyẹ̀wò ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àwọn ẹrú ikú. Òbítíbitì nǹkan ìjà oríṣiríṣiì sì ni wọ́n bá nínú báàgì dúdú kan tó wà níbẹ̀. Lẹ́yìn náà làwọn ọlọ́pàá ní kó mú àwọn lọ sílé rẹ̀. Nígbà tí wọ́n sì gbọ́n gbogbo yàrá ọ̀hún yẹ́bẹ́yẹ́bẹ́, ọ̀pọ̀ nǹkan ìjà olóró ni wọ́n tún rí kó jáde. Lára àwọn ẹrù òfin tí wọ́n ká mọ́ ọ lọ́wọ́ ni ìbọn lójú méjì kan, ìbọn àgbélẹ̀rọ kan, ìbọn ìléwọ́ pọ́npọ́ lójú méjì kan, ìbọn ìléwọ́ kan àti ìbọn arúmọjẹ kan, kátìríìjì ọta ìbọn tí wọ́n ti yìn 32 32, kátìríìjì ọta ìbọn tí wọn ò tí ì yìn 78 78, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Camry aláwọ̀ eérú tí kò ní nọ́mbà kan, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Sienna aláwọ̀ ewé tí nọ́mbà rẹ̀ jẹ́ Ògùn KNN 58 TD, fìlà bẹ̀rẹ́ẹ̀tì dúdú táwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn àyè máa ń dé pẹ̀lú àmì ẹgbẹ́ náà lára rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ egbòogi olóró tí wọ́n ń pè ní igbó, àwọn egbòogi olóró míì yàtọ̀ sí igbó, káàdì ATM tí wọ́n fi ń gbowó, ẹ̀rọ amúnápamọ́ power bank, àwọn fóònù ìgbàlódé méjì, aago ọwọ́ méjì àti ọ̀pọ̀lọpọ̀ oògùn abẹnugọ̀ńgọ̀. Ní tọlọ́pàá, wọn láfurasí náà ti jẹ́wọ́ pé ọmọ ẹgbẹ́ òkùnkùn lòun àtàwọn ẹlẹgbẹ́ òun, àwọn ń digunjalè, wọ́n sì tún ń jíìyàn gbé. Ṣá kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Abiodun Mustapha Alamutu ti pàṣẹ kí wọ́n túbọ̀ ṣèwádìí tó lọ́ọ̀rìn lórí afurasí yìí. Bẹ́ẹ̀ làwọn agbófinró àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti ń tọpasẹ̀ àwọn yòókù tí wọ́n sá lọ. Wọ́n ní lẹ́yìn ìwádìí ni gbogbo wọn yóò lọ́ọ́ fojú rinjú pẹ̀lú adájọ́ tí wọn yóò sì kàwé òfin sí wọn létí dáadáa. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.